TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Pẹ́pẹ́yẹ lónìjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, ajá ló lẹ́rù. Àtúnkòdé láàárọ̀ òní ló ní kẹ̀ǹkẹ́ lúkẹ́ àti ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ̀kú ojúmọ́, ẹ̀sìn kú kalẹ̀. Ọ̀dẹ òdòbí mẹ́bí pírí lòlógójì àìbọ́kùn ẹyẹ lórí ìtẹ́. Ẹ̀kú dédé àsìkò yìí o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ ṣẹlẹ̀ tó ń pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ̀kú ojúmọ́, ẹ̀kú kalẹ̀.
Agbe ló laró, àlùkò báyìí náà ló kúkú ló sùn, ṣèbí wọn lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Television Station. Gbẹ̀gẹ́ tún mọ̀ pé láàárọ̀ tòní ní gbogbo lórí gbogbo ètò wa fún ti Ojúmọ́ Aláyọ̀ ni ó wà ní ìpele ìpele. Ìpele àkọ́kọ́ òun náà làkúwà báyìí, àbí?
Ká bẹ̀rẹ̀ sí máa kàròyìn náà nù.
Bẹ́ẹ̀ni.
Ó kọ̀ rẹ̀.
Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Láàárọ̀ tòní, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn èyí tó wà lọ́wọ́ wa fún tàárọ̀ tòní. Àmọ́ kí a tó bẹ̀rẹ̀ sí ní máa wọ àwọn ìròyìn wa lọ, ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tètè ń gbádùn.
Lọ́wọ́ kan lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lórí ti Instagram náà, ẹ tẹ gbàgede ìmọ̀_22.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí ń lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa.
Láàárọ̀ tòní, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn èyí tó wà lọ́wọ́ wa. Àwọn agbébọn ti ṣe ìkọlù sí mọ́tò kan èyí tí Buhari fi ń ṣe ìkọ́wọ̀ọ́rìn lọ sí ìlú Daura ní Katsina.
Ọgbẹ̀nu táwọn. Ìròyìn eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ Muhammadu Buhari tí wọ́n ṣe àkọlù sọ́kọ̀ akọ̀wọ́rìn ẹ̀. Ẹnìkan tó ń sojú mi kòrò ó ti sọ̀rọ̀, ó wí pé inú igbó mo farasin kó sí orí lọ́nà yọmí o. Ẹ gbọ́ láàárọ̀ ní.
Bákan náà sì tún ní àwọn agbébọn wọ́n tún ti ṣe ìkọlù sí ìlú kan, ìyẹn ní Kwara, tí wọ́n pa ọlọ́pàá kan tí wọ́n sì ṣe ìmíì léṣe. A tún gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n tún jí àwọn òyìnbó Chinese kan gbé. Láàárọ̀ tòní, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀.
Àwọn agbébọn ṣàkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Ṣé ẹ gbàgbé wípé ọgbà ẹ̀wọ̀n yẹn kan náà ní Abba Kyari wà? Ibẹ̀ ni àwọn èèkàn lẹ́ẹ̀kan kan tí wọ́n ná kówó orílẹ̀-èdè jẹ́ wà. Wọ́n náà tú àpọ̀lọpọ̀ sílẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ǹjẹ́ Abba Kyari ti sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n? Ẹ gbọ́ lójúmọ́ òní.
Ìròyìn kan rèé tó ní ṣe pẹ̀lú yùkẹ́yùkẹ́. Ìròyìn ọ̀hún tó ń sọ wípé ẹni tí ó jẹ́ ààrẹ ilé-ẹjọ́ kan, ìyẹn ilé-ẹjọ́ customary court kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni ó ti fún ìyàwó oníyàwó kan lóyún lẹ́yìn ìgbà tí ó tú ìgbéyàwó onítọ̀hún ká. Ẹ gbọ́ làbáyé ìròyìn ọ̀hún láàárọ̀ tòní.
Ìkáyọ̀ òkè bẹ́lẹ̀ o lásìkò tí ẹnìkan tí wọ́n ní agbésùmọ̀mí ló jẹ́, wọ́n ló kàdédé ya wọ ilé ìjọsìn ti Kátólíìkì kan ní nílùú Àbújá nábàárà tó ti kú. A kí ló rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́? Ẹ gbọ́ lójúmọ́ ni.
Láàárọ̀ tòní, a máa lọ sókè lọ́hùn náà. Bá a bá padà dé, ẹ máa gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Máa wò ó lóòrèkóòrè. Ẹ mọ̀ pé oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, dídùn dídùn ń tàgbáyan, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ńlá sí balẹ̀ oyin. Ọgbọ́n lóyin fi ṣàfárá, Èdùmàrè sì ní fàdùn sádò oyin tí fi ń dùn mọ̀ràn ìmọ̀ràn ìdóyùngbàyùngbà tómi alágbàmọ́nàká yàtọ̀ yàtọ̀ mìíràn gẹ̀dẹ̀ délẹ̀délẹ̀ dáadáa. Ẹ máa gbádùn èso oyin ni lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀yá, Sani Sodiq, jẹ́ àgbéra látọ̀dọ̀.
Láàárọ̀ tòní, ìròyìn kan tó yanilẹ́nu tó tún balẹ̀ gùdẹ̀gùdẹ̀ sáàárọ̀ tòní nígbà tí gbogbo wa ń jí tí à ń gbé pílò kúrò lágbárí wa, tí a wá ń jí tá à ń wo ìròyìn ọ̀hún tó ń lékè ńkà tó ń sọ wípé àwọn agbébọn kan ni wọ́n tún ṣe ìkọlù sí ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari ní àná. Ìròyìn yìí ló jáde lánàá nígbà tó wípé àwọn kan tí wọ́n jẹ́ agbébọn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn ààrẹ Muhammadu Buhari ní agbègbè kan tó ń pè ní Dutsinma ní ìpínlẹ̀ Katsina. A gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣe àwọn ìkọlù ọ̀hún èyí tó lékẹ̀ǹkà tí wọ́n sì pa ẹni tí ń ṣe ọlọ́pàá kan, ìyẹn ACP kan, pẹ̀lú ọlọ́pàá míì. A gbọ́ wípé àwọn tí wọ́n wà nínú ọkọ̀ ọ̀hún ní àwọn tí wọ́n jẹ́ olùbánidámọ̀ràn kan pẹ̀lú àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbọ̀ bíi ọlọ́pàá, DSS àti àwọn ikọ̀ ọmọ ogun wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn fi léde wípé àwọn tí jẹ́ ikọ̀ yìí ni wọ́n lọ sí ìlú Daura láti lọ ṣe àwọn atótónu pẹ̀lú àwọn ìpèsè ohun amáyédẹrùn kan kí ààrẹ Muhammadu Buhari kò tó dé. Àgbọ́ wípé ìròyìn wa tẹ̀síwájú wípé ẹni tó wá jẹ́ olùbánidámọ̀ràn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Garba Shehu, òun náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ní pé lóòótọ́ ní ìkọlù ọ̀hún wáyé nígbà tí àwọn ikọ̀ ọ̀hún tí wọ́n lọ sí Daura láti lọ ṣe àwọn ohun tó yẹ kí wọ́n ṣe kí ààrẹ Muhammadu Buhari kó tó wọ ìlú ọ̀hún. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó yanilẹ́nu nígbà tí àwọn ikọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn agbébọn ọ̀hún ṣe ìkọlù, yin ìbọn lu àwọn tí wọ́n jẹ́ àwọn ikọ̀ náà. Ó ní pé ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní àwọn tó jẹ́ ọmọ ogun wa lẹ́wà Nàìjíríà, ìyẹn àwọn army tòun ti àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn tó jẹ́ DSS náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn padà ní takòtakò takòtakò ní ògbọ́n dún ló sì ń ró kọ́nàkọ́nà. Ó ní pé lẹ́yìn ìrẹ̀yìn, ó ní pé ọlọ́pàá kan tó jẹ́ ọ̀gá ni ó fi ẹ̀yìn lélẹ̀ tí ó sì gbọ̀nà ọ̀run lọ pẹ̀lú ọlọ́pàá míì tí ẹ̀ náà sì kú. Ó ní pé àwọn tí wọ́n ṣèṣe nínú ìkọlù náà ni àwọn ti gbé re ilé ìwòsàn. Wọ́n tẹ̀síwájú wípé níṣe ni ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá, ìyẹn ní ìpínlẹ̀ náà, ìyẹn Idrisu Dawood, òun náà ti sọ̀rọ̀ jáde. Ó ní pé ó dùn àwọn púpọ̀ bí àwọn ọlọ́pàá méjì èyí tí wọ́n fi ẹ̀mí wọn tí wọ́n fi di. Àmọ́ síbẹ̀síbẹ̀, ó ní pé ààrẹ Muhammadu Buhari, wọ́n ní tanko báyìí ló wà. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ikọ̀ ọ̀hún ni wọ́n ti dé Daura bí báyìí bí a ṣe ń sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ àkọlù tí wọ́n ṣe sọ́kọ̀ akọ̀wọ́rìn ààrẹ Buhari lọ́nà tó ń gbà lọ sí Daura, ìròyìn kan tó ń ti ọ̀rọ̀ kan lẹ́yìn lápá bí níbi tí aráàlú kan tó rí kó yọ tó sì ṣàlàyé bó ṣe sojú òun kò ló ṣe sọ ọ̀rọ̀ jáde síta. Ó wí pé àkọlù burúkú leléyìí o. Ó ní àwọn tó jẹ́ agbésùmọ̀mí agbébọn tí iye wọn tó 300, ìyẹn 300, ó ní ni wọ́n dédé ya bo ọkọ̀ akọ̀wọ́rí ààrẹ Muhammadu Buhari. Olórí ló kó yọ tó ń ta àwọn èèyàn tó jẹ́ elétò ààbò akọ̀wọ́rí ẹ̀ lójú ọ̀nà tí wọ́n wà ní ìpínlẹ̀ Katsina. Ẹni yìí wá ṣàlàyé síwájú, olóhùn fúnra lára òun tó ń ṣàlàyé làbárí ọ̀rọ̀ fún níròyìn. Olórí ló kó yọ o. Ó ní igbó lòún fi bojú tóun sì sápamọ́ síbẹ̀. Onígbẹ̀yìngbẹ̀yìn, lẹ́yìn ìgbà tó yá táwọn elétò ààbò ààrẹ Muhammadu Buhari táwọn náà gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn agbébọn ọ̀hún, ó ní ọ̀rọ̀ ò lè wọ̀. Ó ní kódé èèyàn méjì ló balẹ̀.
Ó ní ìkan lára àwọn tó jẹ́ ọlọ́pàá tó tún jẹ́ ọ̀gá ọlọ́pàá ni, ìyẹn igbákejì ọ̀gá ọlọ́pàá kan, ó ní ó wà níbẹ̀ léyìí tí wọ́n sì mú balẹ̀. Ó ní kò wá mọ́ síbẹ̀ nìkan, ó lẹ́lòmíì náà wọ́n tún mú balẹ̀. Ìròyìn àwọn ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé ààrẹ Muhammadu Buhari fúnra lára ẹ̀ ní lọ sí ìpínlẹ̀ Katsina fún ti ayẹyẹ ti sálà eléyìí tó fẹ́ ṣe, ìyẹn ti léyàdé. Ó ní eléyìí tó fẹ́ wáyé lópin ọ̀sẹ̀ ń làárẹ̀ Muhammadu Buhari máa ń lọ fún o kó tó di pákọlù ọ̀hún wáyé. Garba Shehu tó jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ Muhammadu Buhari tó náà fàtẹ̀jíṣẹ́ àtẹ̀jáde kan léde láti fìdí ẹ̀ múlẹ̀ sọ pé a ó wáyé tòótọ́ o, àti pé gan èèyàn méjì míì ló tún fara pa yánnayànna lásìkò àkọlù tó wáyé ọ̀hún. Lọ́wọ́ kan náà ni wọ́n ní nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kúrò lágbègbè Kankara tán tí wọ́n dé Dutsinma, wọ́n nígbà yẹn gan làkọlù burúkú yìí lọ bẹ́ẹ̀lẹ̀. Ẹni tó jẹ́ igbákejì kọmíṣánná ọlọ́pàá Aminu Umar, òun ni wọ́n ṣekú pa, wọ́n fowópọ̀ ẹ̀ léde. Lọ́wọ́ kan náà ni ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina, ìyẹn SP Gambo Isa, ló ń ṣàlàyé pé àwọn agbébọn ń pọ̀ débi pé wọn ò dín ní 300, ìyẹn 300. Ìròyìn yẹn ó fẹjú kẹ̀kẹ́ tó wí pé orí kó àwọn aráàlú kan yọ tí ń bẹ lágbègbè náà, eléyìí tọ́kan nínú wọn tó sì bóníròyìn sọ̀rọ̀. Daily Gist òun ló gbéròyìn yẹn tó wí pé wọ́n ṣàkọlù sọ́kọ̀ àkọ́ọ̀rìn ààrẹ Muhammadu Buhari.
Ìròyìn tó tún wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí, òun ló tún ṣe pẹ̀lú àwọn agbébọn. Wọ́n pé àwọn agbébọn ni wọ́n ya wọ ibì kan níbi tí wọ́n ti ń wa kùsà, tí wọ́n sì pa ọlọ́pàá kan, tí wọ́n sì ṣe ìmíì léṣe. Wọ́n ní pé agbègbè tí ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, òun ni agbègbè kan tó ń pè ní Ṣàó ní ìjọba ìbílẹ̀ Mòró ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ nígbà tí àwọn òṣìṣẹ́ ọ̀hún tí wọ́n ń farabalẹ̀ ṣiṣẹ́ tí wọ́n lọ jẹ́jẹ́, tí àwọn agbébọn ọ̀hún sì wá pẹ̀lú ọkọ̀ kan, tí wọ́n sì gbé ìbọn yin ìbọn kó àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́, tí wọ́n sì jẹ́ àwọn ọmọ òyìnbó tó sì jẹ́ òyìnbó Chinese ọ̀hún, tí wọ́n sì kó wọn lọ. Wọ́n pé ní ìgbà tí ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá kan èyí tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ìyẹn bẹ̀rẹ̀ sí ní máa bá wọn fà á, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti pa dànù. Wọ́n tẹ̀síwájú pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n tún ṣe ọlọ́pàá míì léṣe. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn tí ó jẹ́ àwọn òyìnbó Chinese ọ̀hún lọ tán, wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ tún ni wọ́n tún sun mọ́tò ọ̀hún èyí tí wọ́n fi ṣe ọ̀ṣẹ́ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti ìpínlẹ̀ náà tí wọ́n fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, pé kódà báyìí àwọn tó ń gbé ìgbésẹ̀ ìwádìí láti rí wípé àwọn fọwọ́ ṣìkún òfin mú àwọn àgbébọn náà. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ tòní. Ìròyìn inú ìwé ìròyìn Platform Times mo ti mú jáde.
Òmíì tún wáyé ní kọ̀pẹ́kọ̀pẹ́ sásìkò tí wọ́n ṣàkọlù sọ́kọ̀ akọ̀ọ̀rin ààrẹ Buhari. Eléyìí ló tún sọ pé àwọn míì tí ò dín níbi 300 ọ̀ọ́dúnrún ni wọ́n mọ̀ tún ṣàkọlù wọn lágbésùmọ̀mí làwọn, àwọn míì pè wọ́n lágbébọn. Méjèèjì èwo lè wò? Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ńṣe ni wọ́n dédé ṣe àkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá, wọ́n sì tú àwọn ẹlẹ́wọ̀n ògbúùkù ọ̀daràn, wọ́n tú wọ́n lẹ̀ wípé ẹ máa rere yín, ẹ̀yin náà lọ jẹ̀gbáládùn sálà, ẹ lọ ṣọdún nílé kó wá kálukú yín o. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé lásìkò àkọlù náà, gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ́ lèmi ó sì ṣe ká wípé ó ṣojú mi kòró kan eléyìí tó bá oníròyìn sọ̀rọ̀ lórí bí ipò nǹkan ṣe lọ lágbègbè náà, ó ṣàlàyé pé kódà ńgbà táwọn ará abídé oníṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí kígbe tí wọ́n sì sọ pé ó yá, ẹ bọ́ta, ẹ máa lọ, ẹ lọ rèé sọdún. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n tún pariwo pé Allahu Akbar ni wọ́n tún pariwo tàtà. Lọ́wọ́ kan wọ́n ní àwọn bíi 111 wọ́n ló ní wọ́n tú sílẹ̀ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n sá kúrò, gẹ́gẹ́ bí àfilédè eléyìí tó wà ń bí. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọgbà ẹ̀wọ̀n yìí kan náà tó jẹ́ ti Kùjé, òun ni wọ́n ní kán fi àwọn èèyàn kan tó jẹ́ ìkànnì kan tí wọ́n gbámú síkú tí ilé ẹjọ́ sì ní ó yá káwọn míín náà wọ lé síbẹ̀ náà, ìyẹn lọ́gbà ẹ̀wọ̀n, kí wọ́n máa dúró síbẹ̀ wá rojọ́. Àwọn míì wọ́n fi wọ́n síbẹ̀ pẹ̀lú pé wọ́n ti dájọ́ fún wọn. Lára wọn láti rí alága tẹ́lẹ̀ rí fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Abdulrasheed Maina. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́wọ́ kan náà ní ẹni tí ilẹ̀ ń dùn yìí ká lọ́wọ́, ìyẹn Abba Kyari, tó náà wà níbẹ̀. Wọ́n ní Farouk Lawan òun náà wà níbẹ̀ tó ń ta àwọn èèkàn lẹ́ẹ̀kan míì. Wọ́n ní gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Taraba àgbà yẹn kó tó di pọ́ túlẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ bá gbàgbé, ibẹ̀ náà ni wọ́n fi sí, ìyẹn Jolly Nyame. Ẹ wo, ìròyìn pọ̀ tó ní ọ̀rọ̀ ti bẹ́lẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n ni wọ́n tú sílẹ̀, wọ́n ní ká lọ sọdún.
Iléeṣẹ́ tó jẹ́ ti àjọ tó ń bójútó ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n náà fi ọ̀rọ̀ léde. Wọ́n ní lóòótọ́ làkọlù náà ṣẹlẹ̀. Wọ́n ní kódà wọ́n ju àdó olóró ba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ àti àwọn dúkìá tó jẹ́ tọgbà ẹ̀wọ̀n jẹ́. Eléyìí kọni lóminú tí ń wí pé kólúwó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí kò nǹkan lọ báyìí.
Àmì o, àmì àdúrà yẹn. Láàárọ̀ tòní, ẹ wá wo ìròyìn kan tó wà lọ́wọ́ tèmi. Òun ni ìròyìn tó ní ṣe pẹ̀lú ti yùnkẹ́ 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 yùnkẹ́. Wọ́n ní pé ẹni tí ń ṣe ààrẹ ti ilé ẹjọ́ kan, ìyẹn ilé ẹjọ́ customary court kan èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, ní a gbọ́ wípé ẹni tó ń jẹ́ ààrẹ ọ̀hún ti ṣe yùnkẹ́ yùnkẹ́ fún ìyàwó ẹnìkan lóyún lẹ́yìn tí ó tú ìgbéyàwó ọ̀hún náà ká. A gbọ́ wípé ilé ìjọba ti ìpínlẹ̀ Èkó ti sọ wípé àwọn ti yọ ẹni tí ń ṣe adájọ́ ọ̀hún kúrò lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí ààrẹ fún ilé ẹjọ́ náà. Wọ́n pé ẹni tí ń jẹ́ arákùnrin kan, Ọláyẹmí Ayẹni, òun ló fi ẹ̀sùn kan ẹni tí ó jẹ́ ààrẹ náà wípé lóòótọ́ ni wípé ó gba ìyàwó òun lẹ́yìn ìgbà tí ó ti tú ìgbéyàwó ọ̀hún ká. Ẹni tí nínú ìròyìn ọ̀hún, ó tẹ̀síwájú wípé ẹni tó jẹ́ obìnrin ọ̀hún ni a gbọ́ wípé ẹni tó jẹ́ ààrẹ náà ó gba obìnrin ọ̀hún sọ́dọ̀, tí ó sì kó àwọn ọmọ náà mọ́ra, tí ó sì kọ̀ láti jẹ́ kí arákùnrin tó ní ìyàwó tòun tí ọmọ náà kí ó rí wọn sójú. Wọ́n wípé nínú ìròyìn náà wípé níṣe ni arákùnrin ọ̀hún ó gbé ìyàwó rẹ̀ relé ẹjọ́ lẹ́yìn ìgbà tó rí pé ìyàwó ọ̀hún kò fóun ní ìtẹríba, bẹ́ẹ̀ sì rèé kò gbọ́ràn sí òun lẹ́nu mọ́. Ọkọ òun tẹ̀síwájú, ìyẹn Ayẹni, wípé òun fi owó tó tó mílíọ̀nù 5 sínú ohun tó jẹ́ bísínẹ́sì ìyàwó òun, ìyẹn ọrọ̀ ajé rẹ̀. Ó ní pé lẹ́yìn ìrẹ̀yìn ìgbà tí ajé ọ̀hún tó gbìnàyà tán, níṣe ni ó kọ̀ láti máa fóun ní àwọn ohun tó yẹ kó fóun àti wípé láti gbọ́rọ̀ sí òun lẹ́nu. Ó wá ní pé fún ìdí èyí wọ́n gbélé ilé ẹjọ́, ṣùgbọ́n tí ó yà wọ́n lẹ́nu wípé níṣe ni adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, kàkà kí ó fi ọgbọ́n pẹ̀lú òye kí ó fi ṣe láti bá ìyàwó òun sọ̀rọ̀, níṣe ni ó pín àwọn méjèèjì níyà, tí ó sì wípé òun ò gbọdọ̀ rí ọkọ òun lọ́dọ̀ àwọn ọmọ náà mọ́. Ó ní kò pẹ́ kò jìnnà ní adájọ́ ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ ìyàwó òun, tó sì kó àwọn ọmọ náà sọ́dọ̀. Ó nígbà tóun wá pariwo síta wípé láyé kò jọ́, òun tiẹ̀ gbọ́dọ̀ máa rí ọmọ òun bó bá tiẹ̀ máa mú ìyàwó òun lọ. Ó ní ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti fi ọlọ́pàá gbé òun, tó sì gbé òun lọ sí ilé ẹ̀wọ̀n ti Kùjé prison. Ó ní ọ̀rọ̀ yìí yà òun lẹ́nu gidigidi gan. Ó ní báyìí ìyàwó òun ti ní oyún èyí tó tó bíi oṣù bíi 9 nínú. Ó ní pé ọ̀rọ̀ yìí ó yà òun lẹ́nu púpọ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn NJC, ìyẹn Nigeria Judiciary Commission, àwọn náà ti dìde fúyà lórí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n sì ti yọ adájọ́ ọ̀hún kúrò gẹ́gẹ́ bí adájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ìròyìn eléyìí ló ń sọ pé ó tó gbẹnu tán o lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí tó ti wáyé. Ìkáyọ̀ òkè bẹ́ẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ní afurasí kan tó jẹ́ agbésùnmọ̀mí, wọ́n ló wọ ilé ìjọsìn Àgùdà kan nílùú Àbújá, ìyẹn ilé ìjọsìn Kátólíìkì. Wọ́n wípé ọkùnrin náà òun ló dédé wọlé wá. Wọ́n ní gbò wọlé sí ilé ìjọsìn Archangel Raphael Catholic Church eléyìí tí ń bẹ ní Police Barrack ní Garki nílùú Àbújá. Wọ́n ní gbò débẹ̀, wọ́n ní lọ́wọ́ kan ní rí pé irú ta rèé, nítorí ń ṣe ni ó wé láwà ní wọ́n ló wé láwà ní wọlé. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé kíá làwọn elétò ààbò kan tó jẹ́ ti ilé ìjọsìn tètè ráwọ́ tó pé ẹ wá ń bí o, ìbò lẹ́ ń lọ, ta lẹ̀ wá gan. Wọ́n ní lọ́wọ́ kan ló fèsì pé òun wá bá ọ̀rẹ́ nǹkan ni eléyìí tí ń bẹ ilé ìjọsìn. Wọ́n náà pè yẹn jáde wípé ọgbọ́n ṣé wọ́n náà wá, ó lóun ò tiẹ̀ dá mọ̀, òun ò rírí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé ọkọ̀ Peugeot 406 kan òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí ó gbé dání wá, ṣùgbọ́n o wọ́n tú ara ẹ̀ kanlẹ̀, wọ́n yẹ gbogbo ọkọ̀ rẹ̀ wò, yẹ gbogbo ẹ̀ wò. Wọ́n wípé wọn ò bá ohun ìjà olóró kankan lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nínú ìròyìn ẹ̀ ni wọ́n ní wọ́n ti fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti lè fi gbégbèsè ìwádìí tó lọ́rìn. Iléeṣẹ́ ọlọ́pàá fúnra wọn ti ní àwọn tí ń gbégbèsè akitiyan láti wádìí lórí ọ̀rọ̀ ọkùnrin náà kí wọ́n lè mọ kí lórí lọ́bẹ̀ tó ìwà ọwọ́ tó fi wá sílé ìjọsìn nírú àsìkò bẹ́ẹ̀, tó sì wá wípé òun mọ̀ èèyàn kan rí, àmọ́ tẹ́nìyàn sọ pé àwọn ò tiẹ̀ ríra àwọn rí láyé. Ìròyìn ẹ̀ pọ̀ níbi tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lólulẹ̀ yá Àbújá, DSP Josephine Adeh, tó ti sọ̀rọ̀ tó sì fọ́n sóde tó wí pé ìwádìí ń lọ lórí ọkùnrin náà. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ láàárọ̀ òní, mo kà á jáde lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi tó kù.
Kò sí ròyìn mọ́ láàárọ̀ tòní.
Ìkan wá yọjú kú lẹ́bí, bóyá kí n sáré fìyẹn
gbé. Sáré jùmọ̀, sáré jùmọ̀.
Lórí ọ̀rọ̀ Ike Ekweremadu, ẹ máa wò pé ebo ìròyìn tó dé dúró lórí ọ̀rọ̀ wọn.
Ìyàwó ẹ̀ lélẹ́yìí tí wọ́n wọ́n wájú mi. Kí ni wí? Kí ló sì ṣẹlẹ̀ gangan? Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀. Ó wí pé ìyàwó Ike Ekweremadu tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ilé aṣòfin ilẹ̀ àgbà ilẹ̀ Nàìjíríà, wọ́n ṣàlàyé pé ìyàwó Ike Ekweremadu yìí, òun ló jẹ́ wípé wọ́n ti fi sí ọgbà ẹ̀wọ̀n kan eléyìí tí wọ́n pè ní HMP Bronzefield, eléyìí tí ń bẹ nílẹ̀ UK. Wọ́n ní ọgbà ẹ̀wọ̀n yẹn jẹ́ ọ̀kan gbòógì tó tóbi dáadáa, eléyìí tí wọ́n máa ń fi àwọn obìnrin sí, eléyìí tí wọ́n bá dá àwọn ẹ̀ṣẹ̀ kan tàbí tí wọ́n ní àwọn ọ̀ràn kan lọ́rùn. Wọ́n ní ọgbà ẹ̀wọ̀n náà ní ń bẹ ní odi ìlú Ashford ní Surrey ní England. Ìròyìn tún ṣàlàyé ẹ̀ síwájú. Wọ́n wípé ó sì wà ń bẹ̀ náà pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ bí ẹlẹ́wọ̀n míì lágbègbè náà tó ń najú tí ìgbẹ́jọ́ àti àwọn ìtẹ̀síwájú lórí ìgbẹ́jọ́ wọn tí yóò fi máa tẹ̀wájú. Ibi ìròyìn ẹ̀ dé dúró nù, mi ò ní kájú bẹ́ẹ̀. Daily Gist ló gbé jáde láàárọ̀ òní, mo sì gist ẹ̀ síta lóní bẹ́ẹ̀bẹ́yẹkẹ. Ẹ̀kú kalẹ̀. Ọ̀yá, ká ṣe bẹ́ẹ̀, ká máa lọ sábàlá kejì nù. Ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Lórí ti Facebook wa ńkọ́? Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀.
Lórí ti Instagram, Gbàgede Ìmọ̀_22.
Ẹ má wàá gbàgbé ńkọ́ wípé nọ́mbà kan lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí ló ń jẹ̀lẹ̀ ń kẹ́ lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti pé nọ́mbà ọ̀hún nínú yàrá ìpolówó ọjà ọ̀lẹ́ máa já sí. Ẹ má wàá gbàgbé kọ́ wípé ìpolówó ọjà òun báyìí ní àgúnmòwò.
Gbogbo bí ó bá ti yẹ kẹ́ ẹ subscribe, ẹ subscribe. Gbogbo bí ó bá ti yẹ kẹ́ ẹ tẹ notification bell yẹn all, ẹ tẹ̀ ẹ́, ẹ share ẹ, ẹ pín. Ó ń gbádùn ọmọ yín, ẹ ń gbádùn àwọn ìròyìn ìgbàdégbà yẹn, àbí? Ẹ jẹ́ káwọn ẹlòmíín náà jàǹfààní ẹ̀ kán lè mọ tí ń lọ nígboro ayé. Ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, tá a bá padà dé, á tún tẹ̀síwájú lábala kejì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní oúnjẹ.
Káàbọ̀ padà sórí ètò ọ̀hún, ètò Ojúmọ́ Aláyọ̀ náà la ṣì wà báyìí lórí ìkànnì BGI TV. Ẹ má wàá gbàgbé láti máa tẹ̀lé wa lórí ojú àwọn òpó wa, lórí ti YouTube wa, ti Facebook, tòun ti Instagram wa bákan náà. Ẹ má tún wá gbàgbé wípé láti máa pè wá fún ìpolówó ọjà. Abala tá a bọ́ sí òun náà ni abala èyí tá a ti máa fi máa yọ̀nàná tú ìṣu ní ìdí kókò, láwa fi máa fọ́ gbogbo ẹ̀ síwájú, fọ́ gbogbo ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, tá a máa yọ páàbì, tá a sì máa yọ àgbàdo inú rẹ̀ kúrò.
Káwá gbéra ńlẹ̀ pápápá, nítorí àwọn èèyàn ń fojú sọ́nà wípé kí ni tá a fẹ́ jíròrò lé lórí. Ọ̀rọ̀ ààrẹ Muhammadu Buhari ni lórí àkọlù tó wáyé sọ́kọ̀ àkọ́wọ̀rí ààrẹ Muhammadu Buhari. Oríṣiríṣi ìròyìn ló wà níta. Àwọn ìròyìn kan wọ́n dákẹ́, wọn ò yànnà náà púpọ̀ jù lórí ohun tó ní ṣe pẹ̀lú orúkọ ààrẹ Muhammadu Buhari, bóyá ó wà nínú ọkọ̀ náà tàbí bẹ́ẹ̀ kọ́. Àwọn ìròyìn kan gbé wípé ààrẹ Buhari gan fúnra lára ẹ̀ ń bẹ nínú ọkọ̀ náà lásìkò tí wọ́n kọ̀wọ́ rìn lọ sí Daura, wípé ó fẹ́ lọ sọdún. Ọ̀rọ̀ rẹ̀ o, wọ́n ní ọ̀rọ̀ bọ́rọ̀ bọ̀ eegun àláré níbi ọ̀rọ̀ dé dúró báyìí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ bá gbàgbé, mẹgbẹ́rú àkọlù báyìí ti wáyé sààrẹ Muhammadu Buhari rí lọ́dún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kàkà káwọn náà ti máa rí àmì wípé ààbò dè fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi ń nà ká dọ́dọ̀ tàwọn, káwọn ó sì múra sí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ yìí, irọ́ ń ṣe ni wọ́n kangi méjì, wọn ò tiẹ̀ ríro kọ̀ọ̀kan wọn. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, èèyàn méjì gbẹ̀mí mì. ACP ọlọ́pàá kan ọgbẹ́mí mì, ẹlòmíín náà tí wọ́n fọ́pọ̀ ẹ̀ léde ọgbẹ́mí mì, àwọn méjì míì wọ́n farapa, wọ́n láwọn wà nílé ìwòsàn, wọ́n ń gbà tọ́jú lọ́wọ́. Wọ́n ní àwọn agbébọn ọ̀hún, wọ́n ní wọ́n tó 300, ìyẹn 300, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá fúnra lára wọn bí wọ́n ṣe fi sóde. Ọ̀rọ̀ wá rèé, Ní orílẹ̀-èdè tírú eléyìí bá ti ń ṣẹlẹ̀ sí àwọn tó ti ń pera, àìmọye àwọn gómìnà tá a ti gbọ́ pẹ̀lú àkọlù bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí, àìmọye àwọn tó jẹ́ aṣòfin, ó ti ń dọ́dọ̀ wọn tán báyìí, wọ́n dẹ̀ ṣèrànjú lẹ̀, wọ́n wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀ lérò náà kò yóò rí bẹ́ẹ̀. Mélòó mélòó aráàlú tí ò wá lélétò ààbò kankan, mélòó mélòó. Mo sọ lẹ́nu àìpẹ́ yìí, mo rìnrìn àjò kan, tèmi tí ń tòótọ́, lójijì ládédé kan mo máa ń gbọ́, mo sì máa ń wònú fídíò tàbí káàkánú ìròyìn ní tẹ́lẹ̀, ṣùgbọ́n mo fojú ara mi gan ní ẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Àwọn tí ń daran méjì ni wọ́n tèmi rí o lójú títì tó kù díẹ̀ kéèyàn wọ ìlú Ilé-Ifẹ̀. Ìkan gbébọn kópa, mo wò pé kì í ṣeré o.
Ṣé ẹ pamọ́ ẹ mọ́lẹ́?
Kì í ṣe àwọn ìbọn, kì í ṣe àwọn ìbọn ẹ̀tù nǹkan kan o, ìbọn. Tèmi tí ń tòótọ́, orílẹ̀-èdè yìí a sì wá sọ wípé àlàáfíà wà, kò sálàáfíà o. Àmì lélẹ́yìí o, àmì lélẹ́yìí o. Àkàṣe àwọn kan pariwo tantan wọn wípé Yorùbá nation, Yorùbá nation. Ẹ wá sọ pé Yorùbá nation ń bó ọ̀nà dà táwọn míì ò ní wò pé ó dẹ ẹjẹ́ akúkú yára wa kúrò kí gbogbo ẹ̀ ó lè dúró, kó lè gún gẹ́gẹ́. Tèmi tí ń tòótọ́, ọ̀rọ̀ lélẹ́yìí, ààrẹ Muhammadu Buhari òun náà á tó gbọ́n tí òun gan fúnra lára ẹ̀ sọ. Ọ̀pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń retí káàrẹ Buhari fúnra ẹ̀ sọ̀rọ̀. Arètí kó ti sọ̀rọ̀ gan láti àná yẹn títí di àsìkò yìí, ṣùgbọ́n ẹ máa rẹ Buhari ní sọ jù bẹ́ẹ̀ lọ torí àwọn tó máa ń ṣìyàn gbọ́. Tèmi tí ń tòótọ́, ọ̀rọ̀ rẹ o.
Ohun kan tèmi ní láti sọ fún mi pé bí àwọn ìjọba bá lajúlẹ̀ tí ọ̀rọ̀ yìí tó ń lọ báyìí, tó jẹ́ wípé láti orí àwọn mẹ̀kúnnù tó fi dé orí àwọn olówó, ẹ wò nísìn, wọn ti kò ń ṣe àwọn mẹ̀kúnnù kan ló ń jí gbé mọ́ sí, wọ́n ń jí àwọn tó ń jẹ́ pàìtọ̀ pàìtọ̀ gbé. Ní báyìí, wọ́n tún lọ ń ṣe ìkọlù sí ẹni tó jẹ́ ààrẹ wa. Ẹ jẹ́ ká wò lápá báyìí, bí ààrẹ Muhammadu Buhari tó bá ṣe sáà títí ẹ̀ tán gẹ́gẹ́ bí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ẹlòmíì bá bọ́ síbẹ̀, ó túmọ̀ sí pé tí wọn ò bá tètè rawọ́ àwọn oníjàǹdùkú, àwọn agbébọn yìí bọlẹ̀ ní ọwọ́ tí a wà yìí, ó túmọ̀ sí wípé ẹni tó bá jẹ́ ààrẹ ní àkókò gbà yẹn, ẹ̀mí tòun náà òde o. Ṣe mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn báyìí là ń dẹ́ẹ̀dẹ̀. Ó pọn dandan kí ìjọba wa kí wọ́n rí sí bí pé wọ́n gbógun ti àwọn agbésùmọ̀mí yìí. Ṣèbí báyìí ọlọ́pàá kan ló kú àbí, àti ọ̀gá ọlọ́pàá kan. Tó wá jẹ́ pé bíyà ìkan nínú bí mínísítà kan ló wà nínú ọkọ̀ yẹn tí nǹkan kan ṣe ní àkókò yẹn, wọ́n mọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọn dáhùn, wọ́n wá wọn kàn, kódà wọ́n máa kó ogun wọn ni. Àmọ́ ó jẹ́ ohun tó máa ń kan ní lóminú wípé tí àwọn agbésùmọ̀mí bá ti ṣe ìkọlù sí àwọn ibì kan, níṣẹ́ ló máa dákẹ́.
Kíní kan wá wà nígbà tí àkọlù tó wáyé yìí wáyé sáàrẹ Buhari, a bẹ̀rẹ̀ sí lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, àwọn comment àwọn èèyàn lójú òpó ayélujára. Wọ́n ní ọpẹ́ o, wọ́n ló ti kàn wọ́n bọ̀ o, ẹ̀hẹ́n igbákàwọ́ kan ìyẹn gan àmì nìyẹn tó yẹ káwọn ìjọba yìí kan fi ṣe ara wọn lórí
wípé wọ́n ti sùn.
Wípé kódà kì í ṣe pé wọ́n sùn nìkan, wọ́n sun èjìká. Ṣé o máa ń tán pè lórun èjìká? Tábà lè yàn sùn èjìká.
Wọ́n sùn, wọ́n á fi nǹkan rọrí.
Ẹ̀yìn bá tún sùn tó fún ara tó fi nǹkan rọrí, orí mi ní business ni ọ́ dìdí rẹ̀ sùn ni. Tó bá rí o ti rí èèyàn kan tó sùn báyìí lórí ọrùn rí, táwọn máa họrun ẹ o, nǹkan pè lórun èjìká náà, táwọn fi ru ohun gangan lọ kò ní mọ̀. Tèmi tí tòótọ́, orílẹ̀-èdè yìí kò yẹ kírú ẹ̀ máa wáyé mọ́. Àmì nìyẹn wípé wu ti wọ̀lú dé. Kò mọ síbẹ̀ nìkan, wọ́n tún gba Kùjé lọ o. Àwọn bíi 300 míì ni wọ́n tún sọ pé wọ́n tún wá sí Kùjé o, ọgbà ẹ̀wọ̀n Kùjé, tó jẹ́ pé àwọn tó bá dẹ́ṣẹ̀ ńlá, àwọn èèkàn léèkàn lórílẹ̀‐èdè yìí, tó bá dájọ́ fún àtàwọn ògbóòkú ọ̀daràn ni wọ́n máa ń kó bẹ́ẹ̀. Wọ́n tú wọn lẹ̀ o. Wọ́n ní gẹ́gẹ́ bí ohun tí ọgbà ẹ̀wọ̀n yẹn fi sóde, ó ní 111, 111, àwọn tó ju bí 100 lọ ni wọ́n tú sílẹ̀ tí wọ́n escape, ìyẹn tí wọ́n sá. Wọ́n ní nínú àwọn bíi 1,000 kìíní kan tí wọ́n wà ń bẹ̀, bóyá 4,000 kìíní kan ni tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mọ̀ pé lóòótọ́ iye ẹnu àwọn tó ti sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kùjé nìyẹn àbọ̀jù bẹ́ẹ̀ lọ? Àkọ́kọ́, nítorí orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ alámọ̀ bí data wa ṣe rí. Ṣe data wa máa ń gún àbí kì í gún ni? Ṣebí orí bá a ṣe mọyé gbogbo àtà lórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lọ síbẹ̀ nìkan. Irú eléyìí ń ṣẹlẹ̀, a sì ń wòsàn, àwọn òpin àlàáfíà ni.
Kí ni àmì ìdánilójú wípé kì í ṣe lára àwọn tó mọ̀ nípa ẹ̀ gan-an ló tún lọ́wọ́ síru eléyìí láti fi tó àwọn èèyàn kálẹ̀? Bẹ́ẹ̀ bá gbàgbé, ọgbà ẹ̀wọ̀n kan náà ni wọ́n fi àwọn tí wọ́n ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí tí wọ́n dájọ́ fúngbà kan tí wọ́n fi hàn sí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọgbà ẹ̀wọ̀n kan náà ni wọ́n kọ́kọ́ dájọ́ pé yá Abba Kyari o, wípé kán sì lọ fi kán mú kúrò níbi tó wà, kán fi sí ibẹ̀ náà. Ọgbà ẹ̀wọ̀n kan náà ni ẹni tó jẹ́ Abdulrasheed Maina, tó jẹ́ alága tẹ́lẹ̀ rí fún àjọ tó rí sówó owó àwọn ìṣẹ́fẹ̀yìntì tí wọ́n ló kówó jẹ ńgbà náà, ibẹ̀ náà ni ó náà kó náà lọ. Tèmi tí tòótọ́, kí láàmì ìdánilójú pé lára àwọn ìkànnì kan yẹ kan tí ń ṣì tó sì wà lọ́gbà ẹ̀wọ̀n, àwọn tó ti mú kúrò ní òtà tó wọ́n ti tú sílẹ̀, pé wọ́n tí báwọn èèyàn ò tí mórí bọ́ lásìkò yìí, kò ní sí ní tá a gbọ́ mọ́. Àlọ́ la máa ń gbọ́, àìgbábọ̀ mọ́. Ọ̀pọ̀ àwọn oníròyìn náà ló sì jẹ́ wípé wọn ò ní fi ìdí ẹ̀kúnrẹ́rẹ́ bí nǹkan yẹn gangan ṣe wáyé. Àmì ní ti tààrẹ Buhari tá a rí táwọn kan tí wọ́n sọ pé kò sí ńbẹ̀, ṣùgbọ́n tá a bá ń sọ pé convoy, ẹ dákun, ẹ bá ń tú èbó wọn o, mẹ́bọ́kọ̀ akọ̀wọ̀rí pẹ̀lú yàn ni. Tá a bá tú sí Yorùbá, báàrẹ Buhari ò bá sí ńbẹ̀, kò yẹ kán lo èdè náà convoy. Mẹ́bí nǹkan míì lè yẹ kán lò, bóyá kán sọ pé àwọn elétò ààbò kan tàbí àwọn elétò ààbò tó ń ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ Buhari, bó ṣe kàn lónà. Àlàyé ìròyìn míì tá a sì rí, ó ń ṣàfihàn wípé ààrẹ Buhari fún rẹ̀ ń lọ fọ́dún ní Daura kákọlù yẹn tó wáyé. Àwọn sojú mi kòró kan náà tó bóníròyìn sọ̀rọ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Tèmi tí ń tòótọ́, ibo làwọn fẹ́ bá yàrá já báyìí lórílẹ̀‐èdè yìí o? Ó mà sùn ní sútẹ́ o, àbí?
Lórí ọ̀rọ̀ tó tiẹ̀ ní ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari, èyí tí a ti ń sọ lọ látàárọ̀, ọ̀rọ̀ yìí ó jẹ́ ohun tẹ́ pé ó kàn mí lóminú gidi gan ni, torí pé bí a ò bá tètè gbé ìgbésẹ̀, ó túmọ̀ sí wípé àwọn atiláwí yìí wọ́n fẹ́ gba ìjọba wa ni. Kò ń ṣe wípé wọ́n kọ̀ fẹ́ bí wọ́n kò fẹ́ máa gba àwọn ibì kan ni, wọ́n fẹ́ gba ìjọba wa ni. Èyí tó túmọ̀ sí pé mo pé sáà yìí ti ń tẹni, sáà ààrẹ Muhammadu Buhari ti ń tẹni gbogbo lọ, tàbáyé wò dáadáa, àsìkò tí wọ́n parí, ẹni tó bá lóye dáadáa, àsìkò tí wọ́n parí tó ń bẹ̀ sí máa ṣe primary election àbí tó ń parí primary election wá ní ìkọlù tí wọ́n ń lékè ń kà sí. Ẹ bá wò dáadáa, àsìkò yìí ní ìkọlù tí wọ́n ń dé. Ó túmọ̀ sí nísìnyìí wọ́n tún wá lọ ṣe ìkọlù sí ààrẹ Muhammadu Buhari. Èyí tó túmọ̀ sí pé àwọn kí ni wọ́n ṣe tán láti gba ìjọba lọ́wọ́ ìjọba fúnra rẹ̀ ni. Ṣé wàá rí i pé lọ́nà yóò ti pọn dandan kí àwọn ìjọba wa kọ́ rí wípé wọ́n fún àwọn ọmọ ológun wa ní àwọn ohun tó yẹ kó fún wọn.
Kí kó tó di pé a máa lọ lórí ètò, mo sọ̀rọ̀ kan, màá dẹ̀ máa sọ, màá dẹ̀ tún máa sọ. Gbogbo wa tá a bá gbàgbé tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Afghanistan, mo máa ń tẹnu mọ́, mo ní bó bá ń lọ bí eléyìí, mo ní orílẹ̀‐èdè Nàìjíríà, èmi fún o ní ọdún 10 sásìkò yìí, kò lè wọ 20 ọdún o. Bó bá lé díẹ̀ lọ́dún 10 ni, kò lè wọ 20 ọdún o. Àfàìmọ̀ tó bá ń bá lọ bẹ́ẹ̀ tátúnṣe ò sí, kí n tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Afghanistan Kí tá Afghanistan tó ṣẹlẹ̀ ni mo ti ń rí àríwòye ẹ̀ bẹ́ẹ̀.
má ṣẹlẹ̀. Afghanistan too.
Ó sì padà ṣẹlẹ̀ lóṣù kẹjọ ọdún tó kọjá tí wọ́n gbàjọba mọ́ ọ lọ́wọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ rèé o l'Afghanistan gbà náà, títí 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 táwọn agbésùnmọ̀mí gbàjọba mọ́ ọ lọ́wọ́, ayé ò wá rọrùn gbé fún ọ mọ́. Tèmi tí tòótọ́, lásìkò tí wọ́n gbàjọba lónìí pé àwọn ọmọ òlú wọ́n bẹ̀rẹ̀ sí í so mọ́ ọkọ̀ ojú òfurufú.
Tó ń sá.
Ẹdún náà, ẹdún so mọ́ ọkọ̀ ojú òfurufú, ibo ló fẹ́ gbé ọdẹ? Ṣé atẹ́gùn òkè gan ṣé kò ní jábọ́? Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí jábọ́, wọ́n kú. Ìgbé ayé tó wà nira dé, ikú òjijì dé lásìkò náà. Ọ̀pọ̀lọpọ̀ làwọn agbésùnmọ̀mí tún ṣekú pa. Ọ̀pọ̀ àwọn tó sì jẹ́ adarí tó wò báwọn ń jayé, àwọn gbádùn ní ìsìn, gbogbo wọn kọ́ ni ó mórí bọ́ o, torí gbogbo wọn kọ́ ló mórí bọ́ lórílẹ̀‐èdè Afghanistan. Tèmi tí tòótọ́, ẹ lọ dé, ẹ lọ kọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹ́kẹ́ ló wí bẹ́ẹ̀. Ẹ wò, ẹjẹ́ àmọ́ sẹ́nuró níbi abadé yìí, kátúnṣe lọ ẹwà ńlá ń kégbe tọ̀tọ̀ sí, nítorí pé kò yẹ kó máa rí báyìí lọ, kò sì yẹ kéèyàn lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́. Ó ní Yorùbá ṣe ń pariwo pé Yorùbá Nation now. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí o. Ó tún dìgbà kan náà tá a tún máa fi pàdé lórí ètò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ pátápátá báyìí náà là ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa kálọ lórí ìkànnì wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí òpó YouTube wa àti lórí ti Facebook wa bákan náà, ìyẹn Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, tóun ti Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ má tún wá gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ pè wá fún ìpolówó ọjà. Èyí báyìí náà èmi náà ti máa ṣẹ́nu ró tí mo ti máa lọ lè tèmi náà. Ẹ mọ̀ pé àjò lè dùn bí kò nílé márùnlé. Sọ́ni Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì tá a tún máa fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.